Ẹ jẹ́ ká ṣàlàyé nípa àwọn tó ní wípé àwọn náà fẹ́ máa ka ìròyìn Yorùbá tàbí àwọn tí ẹ fẹ́ máa sọ Yorùbá òun kan máa dẹ́ lẹ́nu mọ́rin-mọ́rin. Ẹ má rí pé ohun àkọ́kọ́ tẹ ní láti mọ̀, òun náà ni àmì ohùn. Àmì ohùn ọ̀hún, mo ti ṣe fọ́nrán fídíò yẹn bóyá bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ẹ lè lọ wò ní ojú òpó yìí náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé àmì ohùn mẹ́ta òun náà là nìyẹn náà ni do, re, mí. Bí àwọn ohùn yìí bó bá ṣe ń dún, òun náà ni ẹ ṣe pé ọ̀rọ̀ èyí tí ẹ fẹ́ pè. Fún ti àwọn tó wá sọ wípé àwọn nífẹ̀ẹ́ sí ìròyìn, ẹ ká má parọ́ tán ara náà wípé tẹ́ bá ní pé ẹ fẹ́ kọ́ nípa ìròyìn Yorùbá, kì í ṣe báyọ̀ náà lẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá lè máa tẹ̀lé àwọn ojú òpó yìí bí mo ṣe ń drop ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìpele alákọ̀ọ́kọ́, ìpele ẹlẹ́ẹ̀kejì, ìpele ẹlẹ́ẹ̀kẹta, àà ẹ̀yin náà máa wúlò. Kò sí téèyàn lè mọ̀ ní ojú òpó ti ẹ̀rọ ayélujára. Fún àǹfààní àwọn tó ní wípé àwọn fẹ́ kọ́ ní ti ìròyìn Yorùbá àti báwọn ṣe máa ṣe, ohun àkọ́kọ́ tẹ́ ní láti mọ̀ yàtọ̀ sí àmì ohùn, òun náà ni wípé bí àwọn olóyìnbó wọ́n ṣe máa gbé ọ̀rọ̀ yẹn fún yín, bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀yin ṣe máa sọ. Àwọn olóyìnbó tó máa sọ wípé President Joe Biden or Joe Biden, the president of United States of America, ẹ̀yin ò ní sọ wípé Joe Biden, ààrẹ orílẹ̀-èdè kìíní kan. Ní ti Yorùbá, pàápàá jùlọ ní ti ìròyìn, orúkọ èyí táwọn olóyìnbó tá máa mọ̀ sí title, nǹkan tẹ́ni yẹn jẹ́, oyè tó jẹ́, òun ló máa kọ́kọ́ síwájú kó tó di wípé ẹ máa sọ irú orúkọ ẹni bẹ́ẹ̀. Fún bí àpẹẹrẹ, àwọn olóyìnbó wọ́n lè ní wípé the president, ẹ ti mọ̀ wípé ààrẹ kan náà sọ, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó bá jẹ́ the president of Nigeria or the president of United States, ẹ ti mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ ní láti mọ̀, òun náà ni ìtumọ̀ àwọn ọ̀rọ̀ kan. Bákan náà lẹ ní láti mọ̀ wípé kì í ṣe tẹ́ bá ti tú ọ̀rọ̀ kan, tẹ́ tú ìkejì, kì í ṣe bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ sópọ̀. Àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ pé tẹ́ bá tú àti ẹ̀yìn, tẹ́ bá ti tú tán, àti ẹ̀yìn lẹ́tì lọ kà á, ẹ lè má ka irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti iwájú. Fún bí àpẹẹrẹ, wọ́n lè ní the president of Nigeria, President Muhammadu Buhari, travelled to United States of America. Ààrẹ Muhammadu Buhari, nǹkan tí àwọn olóyìnbó tí wọ́n sọ ń bẹ̀ ni pé ààrẹ Muhammadu Buhari ó rin ìrìn àjò lọ sí ilẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó dùn bẹ́ẹ̀ láti sọ. Ẹ rí i pé ìyẹn ó ṣe é tẹ̀lé. Ìgbà míì dẹ̀ lélẹ̀, àwọn olóyìnbó wọ́n lè sọ àwọn ọ̀rọ̀ kan bíi kí wọ́n sọ wípé flight was delayed for kíníkan kíníkan for particular. Ẹ lè sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ló wà dànù nípa bí àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú, nípa bí wọ́n ṣe dáṣẹ́ sílẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn kò ráyè rin ìrìn àjò èyí tí wọ́n fẹ́ rìn. Ó ní bí àwọn Yorùbá gbọ́ ní bí wọ́n ṣe máa sọ. Fún bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká mú àwọn ẹyọ kọ̀ọ̀kan èyí tẹ́ ní láti mọ̀ kẹ́kọ̀ọ́ sílẹ̀ lálákọ̀ọ́kọ́ náà. Prime Minister, níwọ̀n ìgbà tẹ́ bá bá Prime Minister, tẹ́ bá bá pàdé nínú ìròyìn, ẹ ti mọ̀ wípé kò sí bó ṣe fẹ́ tú, olóòtú ìjọba òun náà ló jẹ́ Prime Minister. Wọ́n lè ní olóòtú ìjọba ilẹ̀ kan, Prime Minister kìíní kan kìíní kan, Prime Minister kìíní kan, ẹ ti mọ̀ wípé olóòtú ìjọba òun náà ni wọ́n sọ. Tẹ́ bá rí public relation officer, public relation officer, ohun tí wọ́n ń gbìyànjú láti sọ ní ti public relation officer yìí, òun náà ni alukoro iléeṣẹ́ kìíní kan. Public relation officer ti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ń sìn, a máa ń pè àwọn ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n bákan náà, àwọn Yorùbá tó ní wípé alukoro, bí ìgbà tí èèyàn fi ẹnu tẹ́ńbẹ́lú wọn ni pé ó ti pọ̀ jù, kò kárí, kò gbé iṣẹ́ tí wọ́n ṣe gangan. A lè sọ wípé agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá. Tẹ́ bá ti rí PRO, ẹ ti mọ̀ wípé agbẹnusọ lẹ́ni yẹn. Ó lè jẹ́ PRO yunifásitì bìkan, ẹ ti mọ̀ wípé agbẹnusọ iléèwé gíga fásitì ní. Ẹ tún jẹ́ ká wo ti yunifásitì náà. Ti yunifásitì, a máa pè ní iléèwé gíga fásitì. The polytechnic or polytechnic, a mọ̀ yẹn sí iléèwé gbogbonìṣe. Iléèwé gbogbonìṣe òun la máa ń pè polytechnic. Ṣùgbọ́n nísìnyí ó ti rọrùn nínú ìròyìn, wọ́n máa ní pé iléèwé poli. Ṣùgbọ́n fún ìjìnlẹ̀ Yorùbá gangan, fún ẹni tó ń ka ìròyìn, iléèwé gbogbonìṣe òun náà la mọ̀ sí poly. Fún ti NCE, fún bí College of Education, ilé ìwé àwọn olùkọ́, ilé ìwé àwọn olùkọ́ ọ̀ tí wọ́n ti ń kọ́ni nímọ̀ nípa àwọn olùkọ́, òun náà la mọ̀ sí College of Education. Ẹ tún jẹ́ ká wo àwọn nǹkan míì tá a máa ń bá pàdé nínú ìròyìn, òun náà ni National Assembly, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé a ní National Assembly, a ní House of Representatives, a dẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ ti ìpínlẹ̀ náà. National Assembly òun ni ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. House of Representatives, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. House of Representatives, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. State House of Assembly, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ òun náà ni State House of Assembly, tí àwọn State House of Assembly ìta máa ní. Tá bá tún wá ní ká wo state, state ló ń jẹ́ ìpínlẹ̀. Ẹ má jẹ́ ká gbé láti bẹ̀yẹn, ẹ jẹ́ ká gbé láti local government, ìjọba ìbílẹ̀, local government chairman, alága ìjọba ìbílẹ̀, state, ìpínlẹ̀, gómìnà, that's governor, gómìnà, governor, state governor, gómìnà ìpínlẹ̀ ibì kankan ọ̀nà fẹ́ sọ yẹn. Federal government, ìjọba àpapọ̀, federal government, ìjọba àpapọ̀. Anything tẹ́ bá ti rí tó ní ṣe pẹ̀lú national, ẹ ti mọ̀ wípé àpapọ̀ òun náà nìyẹn. Tẹ́ bá ti wá rí international, ẹ ti mọ̀ wípé ilẹ̀ òkèèrè òun náà nìyẹn. Ilẹ̀ òkèèrè òun náà ni tó bá ti ní ṣe pẹ̀lú international. National òun ni a pè ní àpapọ̀. Eléyìí ó máa ràn yín lọ́wọ́ dáadáa tẹ́ bá fẹ́ tú ìròyìn yín. Ẹ tún bá mi pàdé ní ojú òpó yìí fún àkọ́tún ètò míì èyí tá ti ṣe níbi tá a ti máa ń kọ́ nípa bá ṣe máa sọ ìròyìn èyí fún àwọn tó bá fẹ́ máa ka ìròyìn tàbí àwọn tó bá fẹ́ máa sọ èdè Yorùbá ní mọ̀rìn mọ̀rìn. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ má fi àmì ohùn yín dòrèmí, ẹ má fi ṣeré rárá àti rárá. Zainab Fakunle lórúkọ mi. Àlàáfíà.